Ṣe fíìmù fi ń ṣọ́kú, wọ́n máa ṣọ́kú ni tí wọ́n bá sì lọ ṣàtúnṣe ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni mo sọ?
Wọ́n á máa ṣọ́kú ní báwọn bá tí lọ.
Àwọn tó wà ní film industry, bí àwọn bàbá jọ àwọn Yorùbá film, àwọn tó ṣe Yorùbá film, ẹlẹ́ni ni mo sọ pé wọ́n á máa ṣọ́kú tí wọ́n bá sì ṣe correction tí mo fẹ́ sọ yìí. Ẹ jọ torí Ọlọ́run, fíìmù wo lára àwọn ṣe fún wa? Kí ló pè é?
Yorùbá film.
Kí ló pè é?
Yorùbá film.
Is that Yorùbá film? Ẹ fẹ́ ṣe Yorùbá film, ẹ wá lọ mú Yorùbá fíìmù, ẹ wá sọ pé nìkan jáde, bàbá aláwo ni. Ìgbà tó ń gbé case dọ́dọ̀ ẹ̀, kò rí i ṣe. Àgbà tó gbé dọ́dọ̀ Jésù, àgbà tó gbé dọ́dọ̀ Ànábì. Máa mọ̀ pé mo jẹ́ mùsùlùmí, mo jẹ́ mùsùlùmí ní ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ̀ bá àìmọ̀ spiritual rights ilẹ̀ ni. Wàláhì, àti gbogbo àwọn tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa sọ fún mi. Torí orí ilẹ̀ Yorùbá lẹ́wà tẹ́ ẹ fi ń sọ wípé tí Yorùbá gbé dání òṣè kí ni o, kò dáa. Wàláhì ló máa ṣọ́kú ni.
Allahu Akbar.
Ìyẹn yàtọ̀ sẹ́sìn, ó yàtọ̀ sẹ́sìn. Tẹ́ bá wọn bá bẹ́ẹ̀ ṣe religious ẹ̀dá yìí tó ń pè lọ́jà rẹ̀ nìyẹn o. Ẹ ti da ilẹ̀ nìyẹn o. Ẹ da orí ilẹ̀ àwọn alálẹ̀ tẹ wà lọ́dọ̀ wọn yẹn. Tẹ́ bá sọ fún wa tẹ́ bá ṣe Islamic movie, ẹ̀tọ́ ni kẹ́ ẹ sọ fún wa wípé nígbà tí wọ́n gbé lọ ọ̀dọ̀ gbogbo tí wọ́n tó lọ kọ́ ni kò bú ẹ̀sìn míì kó tó ṣàpọ́nlé ẹ̀sìn yẹn. Torí kò wá sọ fún wa pé láti sún bu ìlà àwọn, má bu Ọlọ́run wọn o. Fàyẹ̀sùn lọ́ àdúrà bìgẹ́rì ẹ̀mí. Kí wọ́n má bàa wá bú Ọlọ́run ẹ ní ti ìṣọ́ta láì nímọ̀ nípa Ọlọ́run tó sọ. Wọ́n sì jẹ̀bi, wọn ló lè ṣe.
Wọ́n lọ jìyà ẹ̀.
Àwọn tó wá ń ṣe fíìmù tó wà ní film industry, wọ́n wá ń yẹ̀yẹ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá látara wípé wọ́n ń gbé ọlá fún ẹ̀sìn mi. Ìjọba ẹ̀sìn mi lèmi náà ṣe, mùsùlùmí ni mí o, ṣùgbọ́n mo ní pé wàhálà àwọn ẹ̀ pọ̀ lórí kí wọ́n máa ṣọ́, kí wọ́n sì máa kan àdánwò. Ẹni bá dánwò nǹkan ọ̀hún pọ̀. Star wo ló ti star? Èyí tó star tó mọ̀ ní London, star tó mọ̀ ní Amẹ́ríkà, ṣùgbọ́n bànújẹ́ yín pọ̀ jù dùnú yín lọ. Kò sí tó bá tí bànújẹ́ fi ń pọ̀ jù dùnú lọ, torí pé ẹ̀ ń jẹ ojú àwọn alálẹ̀ yín. Àwọn alálẹ̀ tí wọ́n sì kú ìwọ̀n lọ sẹ́yìn ìwé, wọ́n sì wà nínú ayé yìí. Bẹ́ẹ̀ni, ẹni tó ní kò sí kinní kankan, kò rí kankan ni o. Kò sí kinní kan, wàláhì, ò rí kankan ni. Gbogbo tó o bá ti fẹ́ ṣe, tó bá yẹ pé orí ilẹ̀ ló fẹ́ ṣe, lọ ṣe bí wọ́n ti ń ṣe, yá padà sínú ẹ̀sìn wa kíkẹ́ ráńdẹ̀ up. Nínú Ìsìláàmù, Ọlọ́run ò lè gbàrún ẹ. Kí mo sọ?
Ọlọ́run kò lè gbà wọ́n.
Wàláhì, orí Ọlọ́run ò dàrú bíi tiẹ̀. Ó mọ àkọ́ ikú sọ̀láàs. Kí ni ẹ̀tọ́ ìrun? O ò lè kírun láì mọ tí wọ́n ń pè ní focusing and meditation. Ìyẹn ni wọ́n fẹ́ kó o lọ wá, ni wọ́n fi sọ fún ẹgbẹ́ fáárì fún ní.
Qabla an ta'budun.
Tó o bá mọ the power of focusing and meditation, kó o mọ tí ó ń jẹ́ bẹ́ẹ̀, o ò lè sí lọ́hùn. Kọ́lá ó ṣe kí ni o? A máa tẹ̀síwájú èyí tó bá kù lórí ilẹ̀. Orí ilẹ̀ ni mo ṣe wà ní òfin yàtọ̀ àwọn onífíìmù èyí tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n bá ṣe lẹ́nu pé wọ́n ṣàkíyèsí ẹ tó bá fẹ́ gbọ́nu wọn, á gbá kíyèsí ẹ, torí mo fẹ́ máa spread ẹ̀ débẹ̀ ẹ̀ wọ́n á gbọ́. Tó bá ti gbọ́ lẹ́nu ẹ̀mí náà mo wí. Ẹ tó bá ṣe fíìmù ládùúgbò ẹ, wàá jẹ́ kó tètè gbọ́ pé ọ̀la lágbájá ẹ máa ṣọ́kù o, ẹ ṣoríire láàárọ̀, oríire yóò ní dalẹ́ o. Ẹ lọ sọ̀rọ̀ náà, ẹ máa níràwọ̀ táìmù tí àwọn yẹn bá ń gòkè, táìmù yẹn ni wọ́n máa gba ayé yín jẹ́ o. Nítorí pé kí ni? Omi ilẹ̀ Yorùbá tẹ́ mu, ilẹ̀ Yorùbá tẹ́ tẹ̀, àyè Yorùbá tẹ́ wà, ẹni Yorùbá yóò jẹ́ kankan mọ́. Ẹ wá pe orúkọ movie ní Yorùbá movie, ẹ wá ń lọ ṣe Islamic movie àbí Christianity movie. Ẹ wà ní babaláwo ṣe é tì, kódà wọ́n gbé lọ kinní kan. Ẹ wà láwọn mi tó bá ṣe Yorùbá movie wọn, wọ́n máa wọnú gbó, wọ́n máa gbóhùn, wọ́n máa ṣe bí kinní kan, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa mú ẹwà Yorùbá jáde, torí pé Yorùbá kò ṣe ìrántí ò dáa. Yorùbá kò ṣe ìrántí ò dáa. Yorùbá kì í ṣe ẹ̀yà tí ò dáa. Táwọn máa sọ pé àwọn ẹ̀yà Yorùbá yìí, àwọn ẹ̀yà ológun ni, oògùn ká Yorùbá nìkan ni àwọn máa mú wá. Táwọn ànágbẹ̀ náà wò pààyàn ni, wọ́n pààyàn, wọ́n fi pèèyàn sójú ọ̀nà Ọlọ́run náà. Àwọn máa sọ àbúrú tó wà níbi Yorùbá nìkan.
Àwa ní mú àǹfààní tó wà níbi Yorùbá jáde. Àwọn máa wá sọ èyí tó dáa nínú ẹ̀sìn wa, àwọn máa wá sọ èyí tí ò dáa. A máa fi ṣe pamọ́ láti lè fi ba Islam, láti lè fi ba ilẹ̀ wa jẹ́. Kò sí ohun tó lọ́tún tí ò lọ́sì, kò sẹ́sìn tó dáa, kò sí sẹ́sìn tí ò dáa. Subhana rabbika.